Ojú wa tó lé, ojú wa tó kó.
Gbogbo ẹ̀yin èèyàn wa, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin gbogbo àgbáńlá ayé, ó mọ̀ tó kí yín o. Bó lójú ọjọ́ ṣe rí, ọ̀dẹ̀ òdùn bí yóò mọ̀ dùn fún wa ní láṣẹ Èdùmàrè, kò ní korò. Ọdún tá a wá ń wò níwájú, lágbára Ọlọ́run, ọdún ayọ̀ ní gbogbo wa ó ṣe. Bàbá prophet ọmọ onílùú òní fẹ́ ó tú, bàbá ọmọ onílùú òní fẹ́ ó tú, bàbá tú àwọn nǹkan kan nípa àwọn olóṣèlú tẹ́ ẹ̀ tí ì gbọ́ tẹ́lẹ̀. Gbogbo ọmọ Yorùbá, ẹ súnmọ́ bí. Bàbá gbìyànjú láti yànnàná àwọn nǹkan kan, láti sọ àwọn nǹkan kan nínú fọ́nrán èyí tí mo mú wá yìí tí mo fẹ́ fi hàn yín. Gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ ìkànnì yìí, tẹ́ ẹ dẹ̀ jẹ́ ọmọ Yorùbá tòótọ́, mo kí yín pé ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Gbogbo ẹ̀yin ojú tuntun náà, mo kí yín pé ẹ káàbọ̀. Ẹ̀yin ojú tuntun yẹn, kẹ́ ẹ lè mọ́ gbádùn ìkànnì yìí síwájú àti síwájú sí i. Ẹ má gbàgbé láti tẹ subscribe button. Bẹ́ẹ̀ bá ti tẹ̀ tán, ẹ rí kíní kan wájú ẹ̀ báyìí, notification bell náà ń pè yẹn, ẹ tẹ̀ sí ìyẹn ni yóò mọ̀ sọ fún yín bá bá ń ṣe live show lọ́wọ́. Á sọ fún yín pà ń ṣe live show. Tá bá dẹ̀ ń fi fídíò tuntun sórí ìkànnì wa, á sọ fún yín pé a ti fi fídíò tuntun sórí ìkànnì wa. Ẹ má jẹ́ ń dá yín lágara. Ẹ jẹ́ kí n gbé bàbá ọmọ onílù òní fẹ́ ó tú, kí n gbé wọn wọlé, kẹ́ ẹ wá gbọ́ gbẹgẹdẹ ọ̀rọ̀ tí bàbá túlẹ̀, kẹ́ ẹ wá gbọ́ wẹ̀rẹ̀wẹ̀rẹ̀. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá lórí ọ̀fẹ́, ẹ ṣíà ètò tẹ́ ń wò yìí, ẹ ṣíà ìpẹ̀lẹ́ èèyàn kan káwọn náà já àǹfààní ẹ̀, torí nínú àìdákẹ́, nínú àìsinmi wa làá fi débi tá à ń lọ. Ẹ jẹ́ ń gbé bàbá wọlé, kẹ́yìn náà wá gbọ́ wẹ̀rẹ̀wẹ̀rẹ̀ lẹ́nu bàbá. Ó yá, òkè. Ṣùgbọ́n kí n tó gbé bàbá wọlé náà, ẹ jẹ́ ká ka national anthem wa. Tá a bá ti kà tán, bàbá gbé bàbá wọlé.
Kí ló ta ní àwọn ọmọ àlè láàrin Yorùbá tí wọ́n fẹ́ kí ìran wọn bọ́ lóko ẹrú? Tí a bá wò fínfínfín, àwọn olóṣèlú, àwọn ní alákòóbá, àwọn ọmọ àlè tí wọ́n fẹ́ kí ìran wọn bọ́ lóko ẹrú. Thank you, ma. Àwọn olóṣèlú, kò sí nǹkan kan mìíràn o. Tẹ́ bá ní ká mọ túdìí ẹ̀ wò, àwọn olóṣèlú náà wọnú àwọn ènìyàn ló pé wọ́n ń wá tiwọn ni wọ́n wá, wọn ò wá tiwa. Àwọn ìdílé kan ni àwọn olóṣèlú tí wọ́n fa ọwọ́ ọmọ Yorùbá sẹ́yìn. Kò sí ọmọ Yorùbá tí ò fẹ́ gbọ́ lóko ẹrú, ṣùgbọ́n gbàtẹ́tí lọ ń gbowó fún wọn, ẹ̀yin tẹ́ ń gbowó lọ́wọ́ wọn, ẹ̀ bá ah, owó yìí máa tán lọ́jọ́ kan, ṣùgbọ́n ilẹ̀ Yorùbá kò lè tán títí láéláé. Tá a bá délé òmìnira wa, ọkàn wa máa balẹ̀. Àwọn olóṣèlú, àwọn nìṣòro wa ní ilẹ̀ Yorùbá, kò sí nǹkan mìíràn. Àwọn olóṣèlú, àwọn náà kó Fúlàní wọlé. Àwọn olóṣèlú, àwọn náà kó àwọn ayákìlá wọlé. Ṣé olóṣèlú ò sí nínú ìran rẹ? Gbogbo àwọn tẹ́láwọn ṣèjọba lé wa lórí, àwọn gangan ní apànìyàn. Gbogbo àwọn gómìnà yẹn ní apànìyàn. Gbogbo àwọn sínítọ̀ ní apànìyàn.
Àwọn president apànìyàn ni wọ́n, àwọn adigunjalè, àwọn ni wọ́n rán ní sẹ́kẹ́ láti máa pa ọmọ Yorùbá, láti lọ máa pa àwọn olókìkí nílẹ̀ Yorùbá. Ìran apànìyàn ni ìran àwọn olóṣèlú. Ìran apànìyàn ni ìran olóṣèlú. Bí ẹnìkan tó bá bá wọn dù ú, wọ́n sì pẹ́ nìyẹn dànù. Ẹ wò bọ́n ṣe pa fún Sọ́wùlẹ̀mù dànù, ẹ wò bọ́n ṣe pa Bọ́lá Ìgè dànù. Ṣe bí di òṣèlú náà ni? Ẹni tí ó ṣèṣèlú kò lè mọ̀ nípa wọn. Àwọn náà mọ̀ bọ́n ṣe ń dàyàn lóró. Àwọn náà mọ̀ bọ́n ṣe ń dàyàn lóró. Ọlọ́run ọba òkè ní òfin ẹ̀mí olóyè Sunday Ìgbòho lé wọn lọ́wọ́? Ṣe bọ́ ọmọ Yorùbá wà níbẹ̀? Ṣe bọ́ ọmọ Yorùbá ló nídìí tíìmù? Ẹ lọ ká ọmọ Yorùbá ẹgbẹ́ yín mọ́lé. Káàárọ̀ òjíire àjíire bí ẹni tí ò jalè, kò níbọn, kò ládàá, kò lábẹ́rẹ́ ńlé, ẹ sì kó ogun lọ́gọ̀ àwọn oníbọn, àwọn ẹ sì lọ kó ká mọ́lé. Àwọn mùjẹ̀mùjẹ̀ ṣèyá mi. Ẹ̀yin olóṣèlú, látòrí Bọ́lá Tinubu àti àwọn akẹgbẹ́ rẹ̀, PDP ní AD ní àbí anybody tẹ́jọ́ olóṣèlú, ẹ̀yin lẹ́ ń dojú Yorùbá bolẹ̀, ẹ̀yin lẹ́ sì fa ògo Yorùbá sẹ́yìn. Ó máa ń dùn pé ní àwọn olóṣèlú yìí, wọ́n tún wá kó àwọn tọ́ọ̀gì, wọ́n ti wá wọnú wọn. Àwọn tọ́ọ̀gì yìí, wọ́n wá lò gẹ́gẹ́ bí apànìyàn kí wọ́n máa pa ọmọ Yorùbá dànù. Ẹ̀gbọ́n nǹkan tí Bọ́lá Tinubu wí ni, ó ní gbogbo ọ̀nà òun ó ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Òun sọ tiẹ̀ tó mọ nǹkan tí ọba mi òkè ń sọ nípa rẹ̀ ni. Bí Fúlàní ṣe ń pa wá ńlẹ̀ Yorùbá, tá à ń dààmú ńlẹ̀ Yorùbá, ogunlọ́gọ̀ ọmọ Yorùbá ti jáde. Nígbà tọ́lọ́run bá gba ilẹ̀ Yorùbá fún wa tán, ìgbà ńlá máa padà sílé. Ṣé èmi tí mo wà nírìn àjò yìí, ṣé inú mi dùn sí ìrìn àjò tí mo wà ní kí n wà ńlẹ̀ bàbá mi pé mi? Tí n bá wà ńlẹ̀ bàbá mi, ilẹ̀ káàárọ̀ òjíire, màá rìn, màá yan falala, mi ò ní sanwó ògbélú. Tẹ́ bá ní ìlú tó wọ́n jù, ìlú ìtí ó wọ́n, ó wọ́n jù, ìlú yìí wọ́n jù. Bẹ́ẹ̀ ni àwọn bámbám ni mo yó. Ọlọ́run bá wa tẹ̀ wọ́n rì. Ìyà ń jọmọ Yorùbá. Ẹ lọ sílùú òyìnbó, ẹ lọ wọn Yorùbá nínú yìnyín, wọn mọ̀ ṣiṣẹ́ kán lè bá jẹ́ èèyàn. Ta ló lé wọn débẹ̀? Àwọn olóṣèlú ni. Tẹ bá rà àwọn ọmọ olóṣèlú nílé òkèèrè, wọ́n mọ̀ náwó fàràfàrà. Àwọn arúgbó aláìní, wọn ò rí ẹgbẹ̀rún kan, wọn ò rí ná. Owó táwọn olóṣèlú kó lọ òkè òkun, ẹ báwọn ọmọ ṣe ń náwó. Àìmọye mọ́tò millions millions tí wọ́n ń lò. Ọmọ táríkà ò rí lò, wọn ò rí jẹ, wọ́n lọ léèwé, wọn ò tún ríṣẹ́. Ẹ̀yin olóṣèlú, ẹ̀yin ni ọ̀dádá tó ń ba Yorùbá jẹ́, tẹ́sí ń fa Yorùbá sẹ́yìn. Alhaji Bọ́lá Tinubu, ẹ sinmi, ẹ fún Yorùbá láyè ká dúró lórílẹ̀‐èdè wa. Alhaji Bọ́lá Tinubu, ẹ sinmi. Yorùbá, ẹ fún wọn láàyè kí wọ́n di orílẹ̀-èdè. Gbogbo àwọn apààyàn tẹ́ ti níyẹn, àwọn tọ́ọ̀gì tẹ́ ti níyẹn láti máa pa ọmọ Yorùbá, Torí pé ẹ fẹ́ di ààrẹ. Tọ́lọ́run bá lẹ̀ ní di ààrẹ, kí lẹ fẹ́ ṣe? Alhaji Bọ́lá Tinubu, tọ́lọ́run bá ní ààrẹ yìí o, kì í ṣe ìwọ Bọ́lá Tinubu ló kàn, ọ̀pọ̀ náà lẹ́jọ́ ni. Ọmọ Yorùbá ń sunkún nígbà gbogbo, wọ́n ń pa ọmọ Yorùbá, wọ́n bá ọmọ Yorùbá sùn nugbó, Fúlàní pa ọmọ Yorùbá, eléyìí ò kàn yín torí pé wọn ò pa yín lọ́mọ. Ẹ ti fàyè gba Fúlàní, gbogbo ilẹ̀ Yorùbá Fúlàní ti gbà tán, tí ẹ̀yin olóṣèlú tẹ́ ti gbé fún wọn. Àwa tá ń lẹ Yorùbá a lè rìn falala mọ́. Fúlàní rìn lóru, ọmọ Yorùbá ò lè rìn lóru. Fúlàní rìn bó ṣe wù nílẹ̀ Yorùbá, àwa gẹ́gẹ́ tá a nílẹ̀ Yorùbá a lè rìn bó ṣe wù wá mọ́. A máa bẹ̀rù pé a máa bẹ̀rù ní ibi tá à ń gbà láyé jọ́hun tínú wa ń dùn, tá a bá gba ọbẹ̀ ní ìsìn ẹ̀rú, wọ́n mọ̀ pa wá, wọ́n mọ̀ ṣe wá. Fúlàní wá gbalẹ̀ Yorùbá. Ẹ̀yin olóṣèlú ẹ̀ sì ní ẹ̀yin ló kàn. Bí Olúwa ti ń bẹ àti bí ẹ̀mí rẹ̀ ṣe wà, ẹ̀yin kọ́ ló kàn. Ọmọ Yorùbá ló fẹ́ dá dúró, orílẹ̀-èdè Yorùbá ni ó dá dúró. Gbogbo ìmọ̀ yín, Alhaji Bọ́lá Tinubu, lórí ìran Yorùbá pé kí Yorùbá mọ̀ dá dúró, gbogbo èrò yín ní agbára Ọlọ́run yóò já sí asán. Gbogbo èrò yín yóò já sí asán. Gbogbo àwọn tọ́ọ̀gì tẹ́ ẹ ti kó jọ tẹ́ ẹ fẹ́ lò, ẹ má jẹ́ ntẹ̀yìn, ìbínú Ọlọ́run yóò rọ̀jò sí lórí Alhaji Bọ́lá Tinubu. Wọn ò ní ìyá mi, wọ́n fẹ́ di Ọlọ́run ni. Gbogbo ẹ̀yin olóṣèlú, gbogbo àwọn jàǹdùkú tẹ́ ẹ kó jọ tẹ́ ẹ fẹ́ lò ní ọdún tó ń bọ̀, ní agbára lọ́wọ́ Ọlọ́run, ẹ máa dojú ìjà kọra yín ni. Ẹ má jẹ́ tẹ̀yìn, ẹ lè má sí mọ́. Ẹ̀yin olóṣèlú, ẹ fẹ́ kí ìran yín lọ wájú, ẹ lè má sí mọ́, Ọlọ́run lè pa yín run. Ẹ bá mi ṣí àkíní kó lọ jìnnà. Mo máa ń sọ fún yín, mi ò bẹ̀rù ẹnìkan lẹ́yìn Ọlọ́run ọba òkè. Mo bẹ̀rù Ọlọ́run tó lẹ̀mí mi ni mo bẹ̀rù. Olóyè Sunday Igboho máa sọ kinní kan, ẹ lè pa mẹ́sẹ́ńjà, ṣùgbọ́n ẹ lè pa mẹ́sẹ́ẹ̀jì rẹ̀. Ẹ lè pa mẹ́sẹ́ńjà o, ṣùgbọ́n mẹ́sẹ́ẹ̀jì, ẹ lè pa mẹ́sẹ́ẹ̀jì mi rẹ̀. Òtítọ́ ní sì máa sọ kí gbogbo àgbá yóò sì máa gbọ́. Òtítọ́ màá máa sọ, gbogbo àgbáyé wọ́n sọ, wọ́n ń sòótọ́ jáde. Bí ní Yorùbá bá jó àjọrẹ́yìn lónìí, àwọn olóṣèlú ni. Bí Yorùbá ò bá rọ́wọ́ mú láwùjọ, àwọn olóṣèlú ni. Àwọn olóṣèlú ni wọ́n gbé ẹrù wúwo lé Yorùbá lórí. Wọn ò fi Yorùbá síbi tá a ti lè jẹ́, wọ́n wá gbé Yorùbá sípò ẹrú. Mo mọ sọ kinní kan, Ọ̀ṣínbàjò tó fi ṣe gbákejì kò lẹ́nu ọ̀rọ̀, extra tire ni. Kò lẹ́nu ọ̀rọ̀, extra tire ni. Bí àwọn ọmọ Yorùbá tá a bá di orílẹ̀-èdè, mò ń fi gbogbo ẹnu sọ, kò sí ìyà tí ó jọmọ Yorùbá ní orílẹ̀-èdè Yorùbá. Ṣe rí àwọn tó ń jẹ lábẹ́ Tinubu? Ṣé ìran ìran ọmọdé ọmọ jẹ lábẹ́ Tinubu ní 30 ọdún síbí? Ṣé wọ́n lè rí Tinubu? Àwọn tí wọ́n ń jẹ lábẹ́ rẹ̀ tí wọn ò fẹ́ tẹ̀síwájú Yorùbá, wọn ò rántí ọ̀la. Bíbélì ní kọ́ wa láti máa ka iye ọjọ́ ayé wa. Olóyè Tinubu, jẹ́ ń ka iye ọjọ́ ayé yín. Gbogbo ẹ̀yin olóṣèlú ilẹ̀ Yorùbá tẹ́ ẹ ti dàgbà, kí lẹ fẹ́ fi sílẹ̀? Ẹ̀ẹ̀ka ọjọ́ ayé yín. Bàbá Ayọ̀ Adébánjọ, ṣé ń ka iye ọjọ́ ayé yín? Kí lẹ fẹ́ fi sílẹ̀ lẹ̀? Ẹ lè sòótọ́ mọ́ bẹ́ẹ̀ sì dàgbà tó. Bàbá Ayọ̀ Adébánjọ.
Bí kú bá dé lónìí, ẹ máa jìyà ní ọ̀run. Gbogbo ẹ̀yin àgbààgbà òṣèlú ilẹ̀ Yorùbá, ẹ retí ọ̀la o, ẹ sì ro tọ̀la. Tòní lẹ̀ ń rò pé ní ẹ fẹ́ di nǹkan, bọ́lọ́run ò bá sọ ìdí ẹ̀ lè di nǹkan. Orílẹ̀-èdè Yorùbá ni Ọlọ́run lọ́wọ́ sí. Olóyè Sunday Igboho kókókó lára ó mọ̀ lé pẹ̀lú àṣẹ ti Ọlọ́run. Ayé ò ní rí i mú olóyè Sunday Igboho, ọ̀tá ò sì ní rí i mú pẹ̀lú àṣẹ ti Ọlọ́run. Bọ́n bá ṣe ń gbèrò ìbílẹ̀ lórí, yóò mọ bọ́ sórí àwọn ọmọ wọn. Gbogbo ẹ tó bá ń gbèrò ìbílẹ̀ olóyè Sunday Igboho lórí, Ọlọ́run ó dá padà sórí rẹ̀. Gbogbo ẹ̀dákẹ́dá nílẹ̀ Yorùbá tó lè máa gbèrò ìbílẹ̀ Sunday lórí Ìgbòho ṣà, orí wọn ni ó ti máa dáhùn. Gbogbo ẹ̀yin Fúlàní, bí ẹ ṣe ń tẹ̀ ń gbèrò ọ̀nà olè fẹ́ gbà mú Sunday, Ọlọ́run fi lé lọ́wọ́. Olóyè Sunday Igboho ló máa borí yín. Olóyè Sunday Igboho ni ó borí ẹ̀yin Fúlàní pẹ̀lú àṣẹ Ọlọ́run, yóò wá fún ìran rẹ̀ ní ìsinmi. Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ sí Yorùbá Nation, tápẹ́ ní ipa ọ̀tẹ̀ lẹ́yìn náà dúró sí, ẹsẹ̀ kan olóṣèlú, ẹsẹ̀ kan Yorùbá Nation lẹ́ ń ṣe. Ohun tó ń tán òun léegun ọdún o. Ohun tó ń tán òun ní eégún ọdún. Àwọn ọlọ́dún mẹ́rin, ṣùgbọ́n ilẹ̀ Yorùbá yóò wà títí ayérayé ni. Tẹ́ ẹ bá ronú pé ní ó yẹ kí ìlú mi dúró, kí orílẹ̀-èdè mi dúró. Ẹ̀yin olóṣèlú, òjò ìbínú Ọlọ́run yóò rọ̀ sí yín lórí. Bí ẹ ṣe ń fi ara ní ọmọ Yorùbá, òjò ìbínú Ọlọ́run yóò rọ̀ sí yín lórí. Bí ẹ ṣe ń fi ara ní ìran Yorùbá, ẹ̀yin olóṣèlú, òjò ìbínú Ọlọ́run yóò rọ̀ sórí yín, sórí ìdílé yín. Bí ẹ ṣe ń fi ara ní ọmọ Yorùbá, bí ẹ ṣe ń fi ìyà jẹ ọmọ Yorùbá, òjò ìbínú Ọlọ́run yóò rọ̀ sí lórí ẹ̀yin olóṣèlú. Gbogbo èyí tẹ̀ ń ta Yorùbá fún àwọn olóṣèlú, òjò ìbínú Ọlọ́run yóò rọ̀ sí lórí. Ẹ wo àwọn tó ti kú nílẹ̀ Yorùbá. Ẹ wo àwọn tó ti lọ nílẹ̀ Yorùbá. Ẹ má bá ń gbàdúrà fún olóyè Sunday Igboho, akíkanjú akíkanjú ọkùnrin ogun, ẹni Ọlọ́run dẹni Ọlọ́run yàn. Bí olóyè bá sọ̀rọ̀, kì í kúrò lórí ọ̀rọ̀ rẹ̀, kì í so onírọ́ bí ẹ̀yin olóṣèlú ìkà. Ó rí pé ìyà ń jẹ ìran ó ti pọ̀ jù. Gbogbo ẹ̀yin gómìnà tẹ́ ẹ kó àwọn jàǹdùkú sínú government house, òjò bí Ọlọ́run yóò rọ̀ sí lórí o. Kì í ṣe Yahaya Bello nìkan ló kó àwọn jàǹdùkú sí government house, kì í ṣe Yahaya Bello nìkan o. Ṣebí ẹ̀yin náà bímọ, ẹ̀yin jàǹdùkú, ẹnì kan lọ mú ọmọ tiwọn náà kí wọ́n rán wọn níṣẹ́ mọ́ṣẹ́ rán yín níṣẹ́. Wọ́n lọ́mọ ọlọ́mọ làásìkíní láàárín níṣẹ́ dé tòrútòrú. Gbogbo àwọn ọmọ olóṣèlú wọn wà nílùú òyìnbó, wọ́n sì rán yín níṣẹ́ ẹkú. Tẹ́ bá ronú yín ni lágbájá lọ pàdánù, ẹ̀yin náà lọ pàdánù. Ẹ̀mí òyàn jọ yín lójú, ó mà ṣe o.
Gbogbo ẹ̀yin ex-governor tẹ́ ẹ jọ́mọ Yorùbá, tẹ́ ẹ ní rárá, Yorùbá ò ní lọ sí orílẹ̀-èdè rẹ̀, ẹ má jẹ́ tẹ̀yìn. Tẹ́ ẹ bá múra, ó lè má sojú yín o. Ṣóò mi alẹ́ yìí, ẹ lọ fi pamọ́ dáadáa. Gbogbo ìlàkàkà èmi lókàn, èmi ó lè má kàn ọ́, kọ́lọ̀ ń pa yín rẹ́ dànù, torí pé ẹ̀ ń yọ ọmọ Yorùbá lẹ́nu. Gbogbo ẹ̀dá tó ń yọ ọmọ Yorùbá tí ò fẹ́ kí Yorùbá dorílẹ̀-èdè, Ọlọ́run ó yọ wọ́n dànù ní òjijì. Gbogbo àwọn ènìyàn tí ò fẹ́ kí Yorùbá di orílẹ̀-èdè, Ọlọ́run ó yọ yín dànù. Ọlọ́run fi ọwọ́ agbára yóò fi yọ yín dànù. Ẹwà ọmọ ọlọ́mọ wọ́n sì rálì káàkiri. Ẹlòmí lè má jẹun, ẹlòmí lè má, ó lè má ní 500 lọ́wọ́, 1,000 tó fi jẹun. Lórí ìran rẹ̀ ló sì làálàá lé lórí. Ẹ̀yin kan wá kóra yín jọ, ẹ̀yin olóṣèlú, ẹ̀yin ọmọ àlè olóṣèlú, ẹ wá ní ọmọ Yorùbá ò ní di òmìnira, pé ní kò ní sí orílẹ̀-èdè Yorùbá. Ẹ̀ ń tanra yín ni. Sanwó-Olú, Lagos State, ọmọ kékeré ni ọ́, ṣùgbọ́n ọ̀rọ̀ tẹ̀yìn ohun tó ń jẹ́ òun lọ́mọ. Múra jẹ́ o, tó pé òjò bínú Ọlọ́run yóò ràn sí ọ lórí. Gómìnà Ọ̀yọ́ State, tẹ́ ẹ̀ bá fàyè gbà kí Yorùbá dúró, ẹ lè má dúró o. Ọlọ́run lè ka ikú lẹ́lẹ́ o. Gómìnà Kwara Abdulrahman, tẹ́ bá lẹ̀ nígbà kí Yorùbá dúró, ẹ lè má, Ọlọ́run lè ka ikú lẹ́lẹ́, kí ọ̀rọ̀ Ọlọ́run lè bá a ṣẹ. Ìyà ń jọ ọmọ Yorùbá, ọmọ Yorùbá ń dààmú. Ọ̀pọ̀lọpọ̀ ìwà tí ò yẹ kọ́ ọmọ Yorùbá wù lọ́mọ Yorùbá wù láti jẹ́ èèyàn, láti jẹ, láti mu. Ẹ̀yin ìjọba ẹ̀ sì hùwà náà. Òfin ò gbẹ̀yìn ìjọba. Ẹ̀yin ìjọba ẹ̀ ń pààyàn bó ṣe wù yín. Ẹ fẹ́jọ́ mọ́ ènìyàn wẹ̀. Ohun tẹ́ ń ṣe táwọn Olúwa ń ṣe, ẹ wà mo fi àjẹ ará ìlú, ẹ sì ń ṣe é. Ẹ mọ̀fọ̀jẹ, ẹ mọ̀fẹ̀jọ ẹ̀jẹ̀ ọmọ ọlọ́mọ wẹ̀. Ẹ tó ṣe fún yín ló ṣe fún àwọn náà. Ẹ múra, ọmọ Yorùbá. Àkókò wa ní tí Yorùbá máa dá dúró. Ọlọ́run Elédùmarè yóò ti olóyè Sunday Igboho lẹ́yìn, yóò rò ní agbára táyé ò lè mú. Ọlọ́run yóò rò Sunday Igboho ní agbára tí ọ̀tá ò lè mú. Níwọ̀n ìgbà tí ọwọ́ ò ti ká sánmọ̀, ọwọ́ ò lè ká olóyè Sunday Igboho ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ọwọ́ ò ká ilẹ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run, ọwọ́ ò ní ká olóyè Sunday Igboho, ọwọ́ ọ̀tá ò ní ká pẹ̀lú àṣẹ Ọlọ́run. Gbogbo èrò ibi tẹ́ ẹ bá rò lórí olóyè Sunday Igboho, orí ara yín lẹ máa fi gbé e, torí ó fẹ́ kó ìrìn ẹ̀ jáde kó lóko ẹrú. Ẹni tó lọ́mọ tó níyàwó, nítorí ọmọ Yorùbá kò kọ̀ bí a ṣe ń jẹ òun tó ń sọ máṣá sílẹ̀ ẹlẹ́ tó fi ń sùn onílé ọlọ́nà nítorí àwọn ọmọ Yorùbá. Àwọn ọmọ Yorùbá yìí à ń sọ̀sọ́kùsọ sí i. Bí ẹ̀dákẹ́ẹ̀dá kan bá sọ ìsọkúsọ sí olóyè Sunday Igboho, Ọlọ́run yóò dẹnu ẹ̀ lẹ́jọ́. Gbogbo ẹ̀dá tó bá sọ ìsọkúsọ sí Olóyè Sunday Igboho, Ọlọ́run yóò dẹlu ẹ̀ ní ẹjọ́, yóò tún dọ́mọ ẹ̀ lẹ́jọ́, torí pé rere ni olóyè fẹ́ ṣe fún wa. Pé kò sẹ́ni tó lè jáde tá lóun gbìjọ ọmọ Yorùbá. Àfẹ́tọ́lọ́run yàn, olóyè Sunday Igboho lọ́lọ́run yàn láti gbìjọ ọmọ Yorùbá. Àwọn yòókù olóṣèlú ni wọ́n ní, wọ́n ń ta Yorùbá fún olóṣèlú. Yorùbá ò lẹ́nu ọ̀rọ̀. Ọmọ Yorùbá, ẹ fọkànbalẹ̀, yóò dáa. Mo sọ fún mi ní bí a ṣe ń ṣe lọ́jọ́ sí, bí a bá jáde ìwé, wọ́n gbé mọ́tò fún ọ àti ilé. A máa gbádùn bí àwọn tó wà ń lo òyìnbó, àwọn arúgbó wa wọ́n máa gbowó, àwọn abarapá, àwọn àkàndá wa bẹ́ẹ̀ wọ́n máa tọ́jú wọn bọ́n yẹn ṣe ń lo òyìnbó. Ní ilẹ̀ Yorùbá, ohun tẹ́lómi ó jẹ kò tí ò mọ ohun tí ó jẹ lálẹ́ yìí. Ẹ̀yin ẹ̀ ń fowó sinwọ́, ẹ̀ towó sílé, owó sì ń bàjẹ́. Ẹ lọ kówó pamọ́. Orí mẹ̀kúnnù ni ó mọ̀ da fẹ́yìn olóṣèlú wọ̀nyí tọmọtọmọ yín. Ibi tẹ́ ní ẹ̀sìn ọmọ Yorùbá dé ó ti tó, ọmọ Yorùbá ti wẹ̀yìn wò. Wọ́n ní bẹ́wúrẹ́ bá fojú wẹ̀yìn àfẹ́pè fẹ́lẹ́pẹ́, bàgùntàn bá fojú wẹ̀yìn àfẹ́pè fẹ́lẹ́pẹ́. A sọ fún yín o, ọ̀tá wa dẹ̀yìn lẹ́yìn wa. A sọ fún yín o, ẹ̀yin òṣèlú ẹ dẹ̀yìn lẹ́yìn wa, ẹ dẹ̀yìn lẹ́yìn wa, dẹ̀yìn lẹ́yìn wa, dẹ̀yìn lẹ́yìn wa. Ẹ̀yin olóṣèlú ẹ dẹ̀yìn lẹ́yìn Yorùbá ní Yorùbá Nation. Gbogbo tẹ̀ tí ń ba tẹ̀ tí sọ̀rọ̀, màá gbé lọ́kàn, màá gbé fídíò yín jáde. Gbogbo ẹ̀yin tọ́ọ̀gì Tinubu, ibi tẹ̀ tí ń sọ̀rọ̀, ohun tẹ́ ṣe, ìjọ kan màá gbé fídíò yín jáde, gbogbo àgbáyé ó sì rí nǹkan tẹ́ ń ṣe lábẹ́lẹ̀. Ibi tẹ́ ti ṣe meeting, fídíò yín kàn mí lára. Yaga yaga yaga. Ok, ẹ múra, ẹ tẹ̀síwájú mbẹ́ o. Àfàìmọ̀ ní tá a bá gbọ́ orílẹ̀-èdè wa, ojú ò mọ̀ tí àní bẹ́ẹ̀ nìkan jà, a ò ní bẹ́ẹ̀ nìkan jà, àjọ délẹ̀ lẹ́nu, ṣùgbọ́n àwọ̀ àwọn tó ojú ó tì. Èmi mọ̀ pé ojú ò tí atẹ́gùn rí, ojú ò ní ti Yorùbá Nation, ojú ò tí omi rí, ojú ò ní ti Yorùbá Nation. Bẹ́ẹ̀ ni ojú ò tí ọjọ́ kó tó yọ, ojú ò ní ti àwa Yorùbá Nation. Òkè òkè báyìí là á mọ̀ lọ, torí pé a ti gòkè àgbà. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń kánjú pé ló ti sú yẹn, má jò sú yín. Ohun tí ó bá da ó máa ń lọ ni. Tá a bá láṣẹ kan, àríkìgìrì á lọ́ra láti ṣe ni kó lè bá a bọ́ síbi ire. Ìgbà tó lóyè ò tí ì sọjọ́ tí ó ṣe rálì, àwọn parọ́ ni ó ṣe wá ní. Bíbélì ni ó ní èrò yín kọ́ èrò mi. Olóyè ò lè kí ọjọ́ gìrì yóò dojú ọjọ́ Ọlọ́run fún kẹsì rálì. Ẹni bá gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run òní ó jà àjàyè. Ilẹ̀ Yorùbá àti dé ibi òmìnira wa. Ẹ̀yin apanilẹ́kúnjayé, ẹ múra. Gbogbo ẹ̀yin kọmíṣánná, ẹ̀yin mínísítà, ọ̀rọ̀ yín ti dàrú ní assembly, nílé ìgbìmọ̀ asòfin, ọ̀rọ̀ yín ti dàrú, kò sì lè tò mọ́. Kí ni ó tó? Yorùbá Nation ni ó tó. Kólúkálùkù lọ orílẹ̀-èdè rẹ̀, kólúkálùkù kọ́ ẹ̀kọ́ ẹ̀ lọ́wọ́.
Ìgbẹ̀yìn lójú ẹ̀san máa ké. Ẹ̀yin olóṣèlú, gbogbo ẹ̀yin àṣebàjẹ́, ẹ̀san ń bọ̀. Ẹ sì kàtán, ẹ tẹsẹ̀ mọ́rìn. Yorùbá nation now, no going back, no, no, no going back. Ẹ múra, ọjọ́ ń bọ̀ lolúwa wí. Ẹ̀yin apànìyàn, Ọlọ́run á pa irun. Ẹ̀yin Fílàní tẹ́ ti gbọ́ Yorùbá, sẹ́ẹ̀rí àánú ṣe mí fáwọn Èkìtì. Ọmọ Èkìtì lèmi náà o, ṣùgbọ́n àánú ṣe mí. Ẹ̀ẹ́rì Fílàní mi yóò sì mọ sọ Èkìtì lẹ́nu. Àsìkò tó tá a fẹ́ gbalẹ̀ bàbá wa, kólúkúlùkù kẹ́kọ̀ọ́ ẹ̀ lọ́wọ́. Ó lè comment bó ṣe wù ọ́ o, wọ́n ló ń dátà rẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin olólùfẹ́ Yorùbá Nation, ẹ máa gbàdúrà fún olóyè Sunday Igboho kó ṣe àṣeyè, kó ṣe àṣeyege, kójú tí àwọn ọ̀tẹ̀. Ẹnìkan ṣoṣo tó ní òun ó ja ìjàgbara fún ìran òun. Níbo ìran rẹ wà? Níbo ìran mi wà tí ò lè jáde? Níbo ìran rẹ wà? Níbo ìran mi wà tí ò lè jáde láti gba ọmọ Yorùbá? Níbo ìran rẹ wà? Níbo ìran mi wà tí ò lè jáde láti gba ọmọ Yorùbá kalẹ̀? Gbogbo ẹ̀yin ọba aládé, ẹ̀yin ọba olórí edé tí àwọn olóṣèlú fi jẹ, olóṣèlú ló fi ń jẹ ẹ lẹ́nu ọ̀rọ̀. Ẹ̀yin ọba olóṣèlú, ẹ lẹ́nu ọ̀rọ̀. Gbogbo àwọn olóṣèlú wọ́n ti ro ọjọ́ ẹja ìfọba jẹ ká fi wọ́n jẹ ẹ ìjọba bí wọ́n ṣe ń jẹ mọ́. Olóyè ẹni ẹ mọ́ sọ̀rọ̀ sọ́ba àtẹ̀lófin yín, ṣùgbọ́n àwọn ọba kan kọjá àyè wọn. Tí wọ́n bá fi ń jọba, ẹ̀yìn sọ lọ́hùn. Tí wọ́n fi ń ṣe olórí ìlú, ẹ̀yìn sọ Ọlọ́run. Ìgbà tí nǹkan bá dùn ọmọ Yorùbá, wọn kó ẹ̀dùn wá sọ́dọ̀ yín. Ṣùgbọ́n ti Fílàní lẹ̀ ń gbọ́, ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá. Ti Fílàní lẹ̀ ń gbọ́. You are welcome, Abigail. Ọ̀rọ̀ Fílàní lẹ̀ ń gbọ́ láàfin, ẹ̀ gbọ́rọ̀ ọmọ Yorùbá mọ́. Gbogbo ẹ̀yin ọba Yorùbá, bí Fílàní bá dé, ẹ̀ mọ káràmásì mọ́. Bí Yorùbá bá fi lè dé ààfin, ojú ọ̀tọ̀ lẹ́yìn ọba wọn fi wò ó. Àwọn Yorùbá yìí náà fi ń jọba, ṣùgbọ́n ti Fílàní lẹ̀ ń ṣe níkọ̀rọ̀. Àwọn bàbá bàbá yín wọn ò fàyè gba Fílàní nítorí ìjẹkújẹ, nítorí màálùú. Gbogbo ẹ̀yin ọba lẹ ní màálùú lọ́dọ̀ Fílàní tí wọ́n sin màálùú fún yín, àbí ò rí bẹ́ẹ̀? Àbí ò rí bẹ́ẹ̀? Ẹ jẹ́ kó ọmọ Yorùbá nísìnyí, ẹ jẹ́ kí Yorùbá kò lóko ẹrú, ẹ má jẹ́ kí Fúlàní pa wá mọ́. Ẹ̀yin ọba Yorùbá, ẹ̀yin ọba káàárọ̀ òjíire, ẹ má jẹ́ kí Fúlàní pa wá mọ́. Gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá tí ẹ wá dẹ̀yìn kọ Yorùbá, tí ẹ sì ti Fúlàní, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ ò sì bẹ̀rù àpèrè tẹ́ wà. Ẹ ò sí lórí àpèrè ilẹ̀ Haúsá, ilẹ̀ Fúlàní, orí àpèrè ilẹ̀ Yorùbá lẹ wà. Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ wá sọ àpèrè yìí ni pé Fúlàní ló ní.
Bí Yorùbá bá kí n láàfin, ẹ sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé ẹ mọ̀, ṣùgbọ́n bí Fílàní bá dé, ẹ mọ̀ ìdè fún lẹ́ẹ̀mẹ́wàá ni. Nígbà tí ọba wa tún lè sí Fílàní. Àwọn ọmọ ilé ọlọ́nà àwòrán náà gbà mọ́, Fílàní ló ń gba ọ̀nà lọ́wọ́lọ́wọ́ báyìí. Oúnjẹ tó wu Yorùbá àríjẹ mọ́, Fílàní ló jẹ bó ṣe wù ú. Àìmọye owó ní ìjọba ń kó fún wọn tán fi ra nǹkan ogun. Tán bá wá rí àdá lọ́wọ́ Yorùbá, wọn ò ní àwọn rí àdá, àwọn rí ohun ìjà lọ́wọ́ ọmọ Yorùbá. Àwọn Fílàní wọ́n sì ń gbé ìbọn AK-47 káàkiri. Mélòó lọmọ Yorùbá tó gbé ìbọn káàkiri? Buhari olórí yìí sì ń wò ó. Tán bá pa Fílàní kan, inú á bí ìjọ tó ti pa Yorùbá ńkọ́? Gbogbo ẹni tẹ́ wà lẹ́yìn Fílàní, bí Fílàní ṣe ń pa Yorùbá, Ọlọ́run á bínú sí yín, á bínú sí ìran yín. Ìbínú Ọlọ́run á rọ̀jò sí lórí. Ìgbẹ̀yìn yín ẹ̀yin ọba bò ní ó ṣe rí? Ìgbẹ̀yìn yín ẹ̀yin ọba bò ní ó ṣe rí? Ìgbẹ̀yìn yín ẹ̀yin ọba bò ní ó ṣe rí? Ẹ̀yin ọba olóṣèlú, àwọn ọba tí wọ́n yàn bí ọba ọ̀tọ̀ ni wọ́n o, ṣùgbọ́n àwọn ọba tí olóṣèlú yàn, àwọn ni wọ́n ń dalẹ̀ Yorùbá rú àti àwọn àtolóṣèlú. Àwọn ọba tí àwọn olóṣèlú yàn, àwọn wọn jọ ń dalẹ̀ Yorùbá rú. Wọn ò fẹ́ kí Yorùbá di òmìnira, wọn ò fẹ́ ká di orílẹ̀-èdè. Àwọn ọba aládé, àwọn ọba aládé àti àwọn olóṣèlú tó fi wọ́n síbẹ̀ pé wọ́n ń jíṣẹ́ olóṣèlú, wọn ò jíṣẹ́ ará ìlú, wọn ò jíṣẹ́ Yorùbá. Ọba ó ń jíṣẹ́ olóṣèlú, ó jíṣẹ́ Fílàní, ṣùgbọ́n wọn ò jíṣẹ́ Yorùbá, wọn ò jíṣẹ́ ọmọ Yorùbá. Àwọn ọba ò jíṣẹ́ ọmọ Yorùbá, wọ́n ń jíṣẹ́ Fílàní. Ọmọ Yorùbá ń sunkún, Fílàní sì ń rẹ́rìn-ín. Ẹ kìlọ̀ fún àwọn ọba wa kí wọ́n darí wálé. Kì í ṣe Fílàní ló fi wọ́n sórí ipò. Àwọn tí ìlú yàn, bí wọ́n ṣe yan ọba, ẹ rí i pé wọ́n wà lẹ́yìn Yorùbá, ṣùgbọ́n àwọn tí olóṣèlú yàn, ẹni bọ́ ṣe ṣe. Gbogbo àwọn tí Tinubu yàn pé ọba ọba ọba, ẹ̀yìn ẹnu Tinubu náà wà. Nígbà tó bá tó ń gba 50 million lọ́wọ́ Tinubu, lọ́wọ́ olóṣèlú, ta ni ó mọ̀ ṣe? Ìran rẹ̀ ò ní jọ lójúmọ́. Ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀, ẹ jẹ́ á dúró lórí òtítọ́ wa. Ebi ò ní pa wá pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ẹ̀yin tẹ́ ti yapa lọ́sọ́dọ̀ olóṣèlú, ẹ máa lọ. Ẹ padà bá wa níbí náà ni àwa olóòótọ́ tá à ń sòótọ́ jáde. Àwa tá à ń tóòótọ́ jáde yẹn, àwa náà lẹ́ máa ń kọ́mẹ́ǹtì burúkú sí. Olóòótọ́ kì í lẹ́ni o. Ṣùgbọ́n kọ́ kò ní sùn nípò ìkà. Ẹ̀yin olóòótọ́ sọ̀rọ̀sọ̀rọ̀, ẹ má ní wọ́n sọ̀rọ̀ sí yín o, wọ́n ń bú yín, ẹ tẹ̀síwájú. Olóòótọ́ ló máa lékè. Olóòótọ́ ló máa lékè pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ọmọ Yorùbá, Iléyá, mo kí gbogbo ẹ̀yin ajàgbára wa, ẹ kúṣẹ́ lọ́pọ̀lọpọ̀. Olóyè Sunday Igboho, mo kí yín, ẹ kúṣẹ́ lọ́pọ̀lọpọ̀. Ọlọ́run á tẹ̀yìn síwájú lágbára lọ́wọ́ Ọlọ́run, á tún padà ní ọ̀la. The Lord bless you. Ẹ ṣé.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.